Mọ̀mọ́ mi ìkànnì abiyamọ tí mo fojoojúmọ́ gbọ́ tọmọ. Abiyamọ nígbòjò ni mo mọ̀ wá kí wọ́n kó ọdún. Abiyamọ nígbẹ̀rùn, abiyamọ níjàmù kúlùmù kẹ̀kẹ́, bí mi ò bá jẹ́ mọ̀mọ́ mi ò jẹ́. Angela Chinwe lónìí mọ́ wíbẹ̀ wò ní èèwì. Angela ló rán mi wá bí o. Ó pé ń wá mọ̀ ráyà òun jàjà, ó ní ń wá mọ̀ gbé àbíamọ lárugẹ. Ó ní ìyá mi ọlọ́mọ àrẹ̀mọ ni, ọlọ́jà rà ní ọlọ́jà àyèmọ̀jà apọnmọ màmá ìjábọ̀ jígí tọmọ fi ń wojú. Èmi ò mọ tí ìyá jọ lójú ọmọ ẹlòmíì, ìyá mi jọ wúrà lójú òun mi ni. Ìyá mi mẹ́bẹ́lì ọ̀pára ẹ̀rí máa ó. Ẹ̀kọ́ ọdún mọ̀mọ́ mi, ẹ mọ̀mọ́ bínú pé mo bá yín láyé wọn ò pè yín ló kọ. Ẹ̀kọ́ ọdún, ẹkú yèdún, ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ̀ṣe. Mo bá yọ̀, mo bá yín dúpẹ́ lónìí, ìfẹ́lẹ́dùmarè tó ní kẹ́ẹ̀rọ́dún. Happy 80th birthday to you. Abiyamọ gidi ni, bí mi ò jẹ́ mọ̀mọ́ mi ò jẹ́. Angela lónìí mo wíbẹ̀ wo ní èèwì. Bí mi ò mú mọ̀mọ́ mi ò mú, bí mi ò sùn mọ̀mọ́ mi ò sùn, borí bá ń fọ́ mi mọ̀mọ́ mi ní ń fọ́. Ó pé kí n kí mọ̀mọ́ òun dáadáa, ó lẹ́ẹ̀kọ́ àmórí pé ọdún. Happy 80th birthday to you. Kéèyàn ó tó pọ́gọ́rin ọdún láyé, ojú ti rí tó tó. Màámi o, mo bá yín dúpẹ́, ojú ẹ̀yìn ò rí bí ọmọ òkú mọ́ yín lọ́wọ́. Lẹ́ o, ẹ mọ́ dá gànjọ̀gànjọ̀, ọ̀rọ̀ yín tí wàá dùn yé Elédùmarè oníjó tán láéláé. Ọmọ bá mi jọ dúró tí ó bá wá sí nílé ayé mọ́. Mọ̀mọ́ Santana ń wáyé ọmọ mọ̀mọ́ September, ọkọ ọdún ọkùn yèdùn ọkọ àṣeyẹ. Màmí màmá September ni wọ́n kì í wọn ò kẹ́ni kọ́kọ́. Màmá mi ń wáyé ọmọ ni wọ́n kì í wọn ò kó lọ sí èèyàn. Ẹ̀kọ́ àmórí pé ọdún ẹ nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba. Aya bàbá mi late Raphael Ọ̀para o. Kórí ọjọ́ ọgbọ́kọjọ́ ọ̀tọ̀ nílé ayé, àgbófọwọ́páwọ́ àdàgbà fẹ́rìgì jóbi. Ẹnì kanjú jáde nílé ayé. Mọ̀mọ́ Florence, mọ̀mọ́ Richard, mọ̀mọ́ Stella, mọ̀mọ́ Angela, mọ̀mọ́ Ngozi, mọ̀mọ́ Nfi Gladys, mọ̀mọ́ Stanley, mọ̀mọ́ Kena. Ẹni gbọ́mọgbé, ẹni gbọ́mọ sí láyé ń bí. Bẹ́ẹ̀ tí sọdún eléyìí kẹ́tún ṣe tẹ̀mí tọmọtọmọ ní lágbára Ọlọ́run ọba. Ìrì owó kó wá yín rí, ìrì ọmọ kó wá yín rí, ìrì àìtètè níkú tí ṣe ìbàlẹ̀ ọ̀rọ̀ kó wá yín rí. Ẹ nígbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Màmá mi ìsàlẹ̀ Èkó, Èkó àdèlè, Èkó tí mo dé tí mo dé tí mo dé, Èkó tí mo rán gẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ọmọ Kútere ẹni ẹ̀sà lóògùn wọn ló sà ní ọ̀sẹ̀ ọ̀gbùdọ̀ sẹ́ Kútere òsà gbòbì Kútere ògbòdìdì orí lọ́wọ́ ẹni. Ọmọ àrídẹ́dọ̀pọ̀ ọmọ àtùpàdùgàn àfíjù lé yàrin gbẹ̀ǹdẹ̀kẹ̀ ọ̀bùn awọjà àwọn apá ṣíọ̀ṣíọ̀ ọ̀bùn ní ọ̀rẹ́rù àfíjù wọlé ṣebí nínú ilé ẹ̀yìn ni. Ọmọ Èkó ni màmá mi Ọ̀para Èrìmà, màmí Mabel ọmọ ìsàlẹ̀ Èkó. Béèyàn bá lè gbé ko tí ò bá lè gbọ́n ọgbọ́n onítọ̀hún dọ̀run alákejì. Èkó ilé ọgbọ́n, ilé owó, ilé oge, ilé ìmọ̀. Èkó ọ̀rọ̀ mi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, afẹ́fẹ́ tó nípọn ń bẹ ní bèbè òkun léyìn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó nípọn ń bẹ ní bèbè ọ̀sà. Èkó àdèlé o, màmí ẹ ti wá sọdún eléyìí níwòye àmọ́dún kí n tún rí wò bí ìran ni. Ọmọ oníkú mọ́ yín lọ́wọ́, ọmọ oníbọ́mọ yín lọ́wọ́. Ẹrù tábí àmọ́ kì í tú wọn ò ní díwá bá yín nínú ilé. Lágbára Elédùmarè ọba, ẹ mọ bẹ ọbẹ níbẹ̀ṣu, àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó. Ilé tẹ́ ẹ kọ́ Ọlọ́run ò ní jówó, ọjà tẹ́ ẹ dá Ọlọ́run ò ní jó tú. Ẹ ní gbọ́mọ gbìn, ẹ ní gbọ́mọ sin, òkè àgbà tẹ́ ẹ wá ń gùn yí Elédùmarè ò ní jẹ́ ẹ jábọ́. Ẹ ti ṣe 80, ó yá kẹ́ ṣe 90, ó yá kẹ́ ṣe 100 nínú ara líle ni. Ẹ kú ọdún, ẹ mọ̀mọ́ òkú wá ṣe yẹ o. Angela Chinwe lónìí mọ́ kí mọ̀mọ́ onígbèjègbèjọ, ó lẹ̀ jẹ́ abiyamọ gidi. Ó ní bẹ́ẹ̀ bá ṣe léyìí tán, kẹ́tún ṣe irú rẹ̀ tó pọ̀ tọmọtọmọ ni. Happy 80th birthday to you o, abiyamọ níjọ́ ogunlé.